Bíọ́lá Adébáyọ̀ tiwa ló bú sẹ́kún ní gbangba wálíà yìí o.
Àfìgbà
Tí àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà gbomijé lójú òṣèré yìí pátápátá o.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sóṣèré yìí gan? Ẹ jẹ́ pé yín débẹ̀ tó ṣe gangan Síríà.
Tó fi bú sẹ́kún ní gbangba wálíà. Ńlá ikú tó pa Tọ́ba Ìjayà, ìyẹn secretary àwọn ẹgbẹ́ NURTW nípínlẹ̀ Èkó, ti padà bọ́ síta báyìí. Àṣírí ti bọ́ síta tí wọ́n sì ti gbé síta jàǹtò. Ọmọ aráyé mọ̀ níkà o, ẹja fojú àṣebíyàn, ẹja forúkọ rẹ̀ hàn síta fẹ́yìn olólùfẹ́ tí a o.
Níṣẹ́
Làwọn ẹgbẹ́ rẹ̀ sì ti yarí báyìí, wọn láwọn ò ní gbà, àwọn ò sì ní mú ní kékeré mọ́ tó pò síkà àṣebíọ́mọ̀ ti bà nǹkan jẹ́ jìnnà.
Tọ́, kílẹ̀
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹja gbé yín débẹ̀ o.
Gba òṣèré lẹ́wà
Òkèlè lọ́ba ṣe mílíọ̀nù 5 eléyìí tí mo lọ yà jẹ́.
Màá sì
fojú rẹ̀ hàn mẹ́wàá. Wàhálà ti bẹ̀rẹ̀ lágbo òṣèré báyìí ó, sẹ́yìn náà ti gbọ́ bẹ̀yìn.
Ṣẹ́gun
Ògúngbé àti Wùmí Ajíbóyè ní lọ́ọ́lọ́ yìí o, táwọn yẹn sì tó ń gbépò yìí ẹnu mẹ́sàn-án mẹ́wàá.
ní
Ẹ fìdílé nǹkan, ẹ̀yin olólùfẹ́ tiwa, ẹja gbé yín débẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ìṣe wa lórí ìkànnì ìròyìn tiwa náà lè wà.
Lórí ọ̀rọ̀
Òkèlè àti Jimmy Rola, wàhálà lámọ̀ ti bẹ́lẹ̀ lágbo òṣèré lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o. Nínú fọ̀rọ̀wérọ̀ kan lọ́sẹ̀ yìí ní Jimmy Rola ti pariwo Òkèlè síta. Ó láláì da ènìyàn ní gbajúgbajà òṣèré lẹ́wà ní táwọn èèyàn sì tún mọ̀ sí Òkèlè tó mọ̀ sí gẹ́tìmánì. Ó lẹ́ni bí gbáàmọ̀ ni ó ní ṣe bóun àti ẹ̀ mọ̀ jọ agree lórí pé 2 days ni ó fi farahàn lórí movie set òun. Sì jọ agree, ṣùgbọ́n ẹni tó yẹ kó kópa lára àwọn obìnrin tóun fẹ́ lò, ó lóun ọ̀ráyè mọ́, òun sì fẹ́ lò.
Lómi
Lòun bá ní kí Àníkẹ́ Àmì kó dákun kó wá bóun kópa yìí. Àníkẹ́ Àmì sọ pé òun wà lórí set kan, ṣùgbọ́n wọ́n sáré wá láti wá bá a ṣe yín tóun fẹ́ kó ṣe.
Rola
Wípé àkọ́kọ́ bí Òkèlè ṣe dé orí set òun báyìí, ó ti yó kẹ́rì tó jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń fọwọ́ tì lẹ́yìn, kó rántí script kankan mọ́. Àwọn bá Sani káwọn pa tí sẹ́gbẹ́ kan kó tẹ̀ lé dá lójú rẹ̀, káwọn fi asáré àtẹ́nì sí Àníkẹ́ Àmì tóun tó ní eré mi tóun fẹ́ lọ ṣe, ṣùgbọ́n tó sáré wá bóun sáré kópa yìí. Ó nígbà tó wọ́n fi ṣẹ́jú pẹ́, Òkèlè mọ̀ ti kúrò lórí set, Òkèlè ti bínú lọ. Ó nígbà wo ni Àníkẹ́ Àmì dé? Ìgbà wo ni Àníkẹ́ Àmì wọ industry tí wọ́n fi mọ́ gbé Àníkẹ́ Àmì síwájú òun, tí wọ́n fi mọ́ attend Àníkẹ́ Àmì sáwájú òun? Òkèlè bá lọ. Ẹ sì mọ̀ pé fẹ́nìkan bá ti jẹ́ lead role níbi eré báyìí, tí ó bá ti sí ń berí ọ̀hún mọ́, wàhálà ńlá ti dé. Lẹ́nu kan, Jimmy Rola ní Òkèlè bà movie òun jẹ́ o, eré tóun fi ₦5 million yà, gbogbo ẹ̀ padà já sí pàbó ni. Ó ní òun sì ti fi tó àwọn agbófinró létí, òun ti fi tó gbogbo àwọn tó yẹ kóun fi tó létí. Òun ò rí pé òun gba gbogbo owó tóun san fún gbogbo àwọn nǹkan tóun kó sí kàwọ́ pátá lòun ó gbà padà. Eléyìí ní lọ́rán tó lórí ayélujára táwọn èèyàn sì ń bẹ Jimmy Rola wípé tọ̀ kó fọwọ́ wọ́nú, kó gbàgbé tọ̀, kó mọ̀ borúkọ ara wọn jẹ́ mọ́ ní industry. Bí Òkèlè náà bá hùwà tí ò da, níṣẹ́ ló yẹ kó bẹ̀bẹ̀. Àbẹ̀wò ni kéèyàn náà yóò kẹ́rì kó tó di pé ó lọ sí movie location, kó wọ́n ṣẹ̀ṣẹ̀ fọwọ́ tí ọ̀tọ̀ rántí script kankan mọ́. Ìwà ìdá, ìwà bàjẹ́ gbáà ni Òkèlè náà wù fún Jimmy Rola yìí tọ́. Èyí la sì rí gbọ́ lórí ayélujára tí tó ń lọ ran tó báyìí lórí ayélujára. Ẹ̀yin olólùfẹ́ Òkèlè, kí lẹ́yìn rí sí i? Wọn lókèlè yóò kẹ́rì kó tó wá sí movie location. Ẹgbọ́n síwà tó dáa ni àbí wà tí ò dá? Ẹja mọ̀ ní fọ́nrán yìí o.
Lórí ọ̀rọ̀ Ṣẹ́gun
Ògúngbè àti Wùmí Ajíbóyè táwọn èèyàn sì tó ń gbépò yẹnu ní lọ́ọ́lọ́ yìí, ṣé ẹ mọ̀ wípé ó ti pẹ́ táwọn èèyàn ti ń gbàdúrà pé a fẹ́ káwọn òṣèré méjèèjì yìí kó padà sọ́dọ̀ ara wọn? Wọ́n sì ní ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta ti bá. Wùmí Ajíbóyè ti bímọ fún Ṣẹ́gun Ògúngbè, kò ní kò síbi ọ̀fẹ́ lọ́ọ́ padà padà sọ́dọ̀ bọ̀bọ́ yìí náà ni. Àwọn tó súnmọ́ wọn gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n ń gbé sórí ayélujára pé tó a mọ̀ dúpẹ́, Ṣẹ́gun Ògúngbè àti Wùmí Ajíbóyè ti padà sọ́dọ̀ di ara wọn o. Kódà níṣẹ́ lọmọkùnrin kan ní òun rí àwọn méjèèjì ní hòtẹ́ẹ̀ táwọn méjèèjì lodge sí ní weekend, pé kò dájú pé bóun sì rí táwọn méjèèjì sì jọ jáde tí wọ́n sì ń lọ́ mọ́ra wọn, pé yànkínyànkín ò tí ì ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Èyí làwọn èèyàn gbé sórí ayélujára táwọn abẹ́rẹ́ sì sọ pé à ń tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà nù, ń tá a sì fẹ́ kí ó tètè wáyé ní kánmọ́nkóbó láàrin àwọn méjèèjì náà ló ti ṣẹlẹ̀ yìí. Ìdùnnú wa ní ọ̀jẹ̀ bá a bá lè rí kí Wùmí Ajíbóyè kó gbogbo ẹrù rẹ̀ padà sọ́dọ̀ Ṣẹ́gun Ògúngbè lóòótọ́, ṣùgbọ́n látàrí bí àwọn èèyàn ṣe ń rí wọléwọ̀de wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò dàbí ẹni wípé wọn ò tí ì padà sọ́dọ̀ ara wọn lóòótọ́. Ìwádìí wa gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa bóun náà sì fimú fínlẹ̀ tó ṣèwádìí, ó jẹ́ kó yé wa wípé àti Ṣẹ́gun Ògúngbè, relationship tó wà láàrin wọn ní lọ́ọ́lọ́ yìí, ó ti tight ju títa tẹ̀yìn wá lọ. Eléyìí tí sì múnú àwọn olólùfẹ́ àwọn méjèèjì dùn ní lọ́ọ́lọ́ báyìí. Tọ́ ìdùnnú wa ní làní ká mú wá sí ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé etí tó bá gbọ́ àlọ́.
Ó di dandan kó gbá bọ̀ pé tọ̀ Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè wọ́n ti padà sọ́dẹ̀dẹ̀ ara wọn báwo. Olùfẹ́ wọn, tínú yín bá sì dùn sí ti ń ṣẹlẹ̀ lọ́ọ́lọ́ nínú ìdílé àwọn méjèèjì, ẹ tẹ congratulations sí Ṣẹ́gun Ògúngbè àti Wùmí Ajíbóyè lábẹ́ fọ́nrán yìí.
Lórí ọ̀rọ̀ Tọ́ba Ìjayà, àwọn Yorùbá máa ń sọ wípé tọ̀ kílẹ̀ mọ́ tó mú síkà yọ̀mọ̀ ti ba nǹkan rere jẹ́. Tọ́ nínú tá a rí gbọ́ pẹ̀lú ìwádìí pẹ̀lú ọ̀rọ̀ ikú tó pa Tọ́ba, ìyẹn tó jẹ́ secretary fún àwọn NURTW ti ìpínlẹ̀ Èkó, wọ́n ní lọ́jọ́ tí ikú pa ọmọkùnrin yìí gangan, ó lọ sọ́dọ̀ fọ́gá rẹ̀, ìyún tí máa ń bá fẹ́ táyà mọ́tò, téyún sì bá fẹ́ táyà rẹ̀ dáadáa. Ó ní 1,000 ní owó iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Tọ́ba Ìjayà ó fi 5,000 lé fún ọmọkùnrin fọ́gà yìí láti múnú rẹ̀ dùn, láti ṣe kíkú iṣẹ́ gẹ́gẹ́ bí onínúure àti ẹni tí máa ń ranni lọ́wọ́ eléyìí tí Tọ́ba Ìjayà mọ̀ jẹ́. Ṣùgbọ́n bọ́mọkùnrin ṣe pẹ̀yìndà, níṣẹ́ la rí gbọ́ wípé fọ́gànáísà rẹ̀ yìí níṣẹ́ ló ṣe voice note, ìyẹn àtẹ̀jíṣẹ́, ó fẹ́ send ẹ̀ sẹ́nìkan, ṣe mistakenly send ẹ̀ sẹ́lòmíì wípé Tọ́ba Ìjayà ti wá sọ́dọ̀ òun o, ó sì ti kúrò lọ́dọ̀ òun.
Lọ́gùn pé báyìí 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 lórin o. Voice note eléyìí tọmọkùnrin wá ṣe tó bọ́ sọ́dọ̀ ẹlòmíì yìí, ẹni ọ̀hún ló lọ́ọ́ fi táwọn ọlọ́pàá létí, torí ọjọ́ gangan náà ni ikú pa Tọ́ba Ìjayà. Tọ́ ọmọkùnrin náà ti wà látìmọ́lé àwọn ọlọ́pàá báyìí. Ibi tí wọ́n bá sì yanjú kò kárí rẹ̀ sí báyìí, á tún máa di ẹ gbọ́, àmọ́ mo wá sí ti gbọ́ yín. Ṣùgbọ́n ọwọ́ ti bọ́ ọmọkùnrin náà èyí tó fáwọn ọ̀daràn yìí ní ọwọ́ wípé kan lọ ṣekú pa Tọ́ba Ìjayà. Àbẹ́ẹ̀wá rí nǹkan, fọ̀gánáísà tó tún fi owó lé fún ọ. Àwọn èèyàn mọ̀ burú, ìkà mọ̀ làwọn ènìyàn. Bọ́bá tó ṣe ń lọ, àtọ̀mọ̀mù wá sí ti ìgbọ́
Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, gbajúmọ̀ òṣèré tilẹ̀ wa ni, àfìgbà táwọn èèyàn rí páwọn gbomi lójú ọmọbìnrin yìí, òṣèré dáadáa lẹ́wà yìí, ọmọbìnrin tó rẹwà dáadáa, tínú rẹ̀ sì dáa, ó nínú rẹ̀ ní Bíọ́lá Adébáyọ̀. Kí ló dé, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ṣé ẹ sì rántí wípé ó gbé Bùsọ́lá Òkè, èèyàn Ẹlẹ́yẹlé, wá sórí ìkànnì rẹ̀, téyún náà fi tomijé tẹkún sunkún wá sórí ìkànnì rẹ̀ ńgbà náà, tó sì já sí wípé àwọn ọmọ Nàìjíríà yìí náà lọ gba Bíọ́lá Adébáyọ̀ ní ìmọ̀ràn wípé kó sọ fọmọbìnrin yìí pé àṣebó nílé, kó ta ilé rẹ̀, kó sì fi gbọ́ bùkátà rẹ̀, kó fi san gbogbo gbèsè eléyìí tó jẹ. Ọ̀rọ̀ yìí ti wá bounce back padà sórí Bíọ́lá Adébáyọ̀ báyìí o. Níṣẹ́ làwọn èèyàn ń bú Bíọ́lá Adébáyọ̀ gan ní mẹ́sàn-án mẹ́wàá lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó ṣe lè gbàyàn nímọ̀ràn pé kó lọ talé rẹ̀ láti fi san gbèsè. Wọ́n ní ṣe bí níṣe ni tó bá gbẹ́ lòmíì wá ní ó gbé àtẹ̀jíṣẹ́ onítọ̀hún sórí ìkànnì pé káwọn èèyàn máa dáwó fún un. Tí Bùsọ́lá Òkè ṣe wá yàtọ̀, àbí àwọn tí ọmọ ń gbé ó kọ wọn àti account number wọn sórí ayélujára, ṣé pé níṣe ni wọ́n ti ń kọ́kọ́ mọ́ fún ọ ní bribe ni, àbáwọn máa ń gba pàṣẹ kó tó di wípé ó gbé síta? Kí ló wá dé tó sọ fún Bùsọ́lá Òkè yìí pé kóun lọ ta lé tiẹ̀ láti fi san gbèsè, láti fi gbọ́ bùkátà? Àwọn èèyàn mọ̀ wọ ọ̀rọ̀ ẹnu sí Bíọ́lá Adébáyọ̀ là. Bíọ́lá Adébáyọ̀ ló wá fomijé sunkún síta báyìí wípé tó ẹ̀yin ọmọ náà, kò mọ̀ sí téèyàn mọ̀ lè ṣe tọ́mọ̀ lè táyé lọ́rùn torí Ọlọ́run, kò mọ̀ sí téèyàn mọ̀ lè ṣe tọ́mọ̀ lè tẹ̀yìn lọ́rùn. Ẹ̀yin náà lẹ ní ó ṣe wá sórí ìkànnì òun, ẹ̀yin náà lẹ ní ó ṣe òun ṣe gbé wá sórí ìkànnì, ẹ̀yin náà lẹ fọ́hùn mọ́ràn, ẹ̀yin náà lẹ tó ń da báyìí. Ọ̀dà tọ̀ tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, òun ti fi account number rẹ̀ àti orúkọ rẹ̀ sórí ìkànnì òun, ìyẹn ìkànnì Talk to Be. Ẹni tó bá fẹ́ ṣe láàánú, kó lọ ṣe láàánú. Ẹ̀yin náà lẹ́sọ̀ pàdégún tó bá tún yẹ̀tọ̀ pé adé ògùn mọ́, ó lóun ò tiẹ̀ mọ́ tóun fẹ́ ṣe mọ́ báyìí tóun lè fi tẹ́ gbogbo ayé lọ́rùn. Òun ọmọ tóun fẹ́ ṣe mọ́ tóun lè fi tẹ́yìn ọmọ Nàìjíríà lọ́rùn. Kódà òun ò tiẹ̀ mọrú èèyàn tóun tiẹ̀ tún lè gbé wá sórí ìkọ̀ òun ní lọ́lọ́ báyìí, pẹ̀lú bí oríṣiríṣi àwọn èèyàn ṣe ń wa ọ̀rọ̀ ẹnu sí òun la. Bóun bá ṣe yìí, ẹ lóun ọ̀mọ́ ṣe. Bóun bá gbégbá, ẹ lóun ọ̀mọ́ gbé. Bóun bá ṣe yìí, ẹ sọ pé tọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbí àwọn èèyàn tó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì máa ń comment, tẹ́ ẹ̀ ń wọnú DM òun, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sóhun, ẹ máa wádìí ohun gbogbo dájúdájú kó tó di wípé ẹ máa sọ̀rọ̀ sóhun o. Ẹ má jẹ́ kí ìdàbínú Ọlọ́run kó kọlù yín, kẹ́ ẹ sọ́ra yín gidigidi.
Ẹ mọ tọmọbìnrin yìí bá wá sọ́dọ̀ òun, òun sì tún wá gbà mí nímọ̀ràn. Lẹ́yìn ìgbà tóun gbà mọ́ràn tán, ẹ̀ tó ń wọnú DM òun pé irú wà pálapàla wo nu, irú ìmọ̀ràn rádaràda wo nu, so òun ṣẹ̀ṣẹ̀ ń gbowó fáwọn kan lórí ìkànnì òun ni. Bó o ní ti Bùsọ́lá Òkè ṣe wá jẹ́ tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sóhun, ó lẹ́ bẹ̀rù Ọlọ́run o, kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run gidigidi. Tọ́ èyí la sì rí tí tún ń jà rìnrìn lórí ayélujára nípa ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀. Ẹ̀yin olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí bó ṣe ń lọ níranto lórí ayélujára báyìí o? Ẹja mọ èròǹgbà tiyín pẹ̀lú báwọn ṣe ń bu ẹnu àtẹ́ lu Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú ìmọ̀ràn tó gba Bùsọ́lá Òkè pé kó lọ tálé rẹ̀ láti fi gbọ́ bùkátà, láti sì fi san gbèsè rẹ̀. Ẹja mọ èròǹgbà tiyín, kẹsì já mọ tẹ́yìn rí sí ọ̀rọ̀ yìí lórí ayélujára. Tọ́ àní rí jù báyìí lọ lónìí. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín o, ẹ kú ìkàlẹ̀.